Nígbà tí mo fẹ́ yọ àjàgà ayérayé kúrò lọ́rùn ọkọ mi, ẹni tí mo nífẹ̀ẹ́.
Ibi ìsàlẹ̀ gbọ̀ngàn bẹ́ẹ̀ mo lọ. ₦600.
Kí ló wà mọ́tò yẹn? Sir! Same thing, sir.
I'm a married woman.
O ti bímọ.
Yes.
Congratulations.
Thank you, sir.
Ẹ jẹ́ kí n fi Ọlásùnkànmí nítorí ohun gbogbo ni mo nífẹ̀ẹ́, òun ní ọkàn mi wà lọ́dọ̀ ẹ jọ̀ọ́.
O ò tí ì fún mi lábọ̀ kankan tó make sense náà. Mo like ọmọ yẹn ní iṣẹ́ mo ṣeré mo fẹ́ fẹ́ ni.
Ṣé ẹ fẹ́ gbọ́ kankan? Ṣé rí ẹ ti ṣe fún mi o, mo mọ̀ pé mi ò lè dá yín mú. Àmọ́ fẹ́ kẹ́ mọ̀ kí nìkan wípé ẹ tí yóò bá lè mú Ọlọ́run bá ló máa mú un. Ṣé gbọ́, Ọlọ́run á dájọ́ fún yín.